Ìgbàanì lètò tó ní ṣe pẹ̀lú ìtàn Yorùbá. Iléeṣẹ́ Tùngbà FM láwa ó. Ẹ máa tẹ̀ sí ibẹ̀lẹ́ tí máa gbọ́ níjọ́ mẹ́jọ mẹ́jọ lórí ètò Akọni Ìgbàanì tó ní ṣe pẹ̀lú ìtàn Yorùbá látẹnu Fágbọrẹ Ọ̀tẹlẹ̀múyẹ́. Mo wí fún yín o, ọba onígbà ajé òun ló jẹ sìkẹrin lẹ́yìn ikú Oníròkun lọ́yọ̀ọ́ lébà. Níbo ni wọ́n ń pè ní Ìtòolú gan lọ́yọ̀ọ́ lébà? Ìtòolú ojúbọ àwọn ọba ni lọ́yọ̀ọ́ lébà. Oníyìíròkun ló dá Ìtòolú sílẹ̀. Bóníyìíròkun nígbà tó wà láyé, bí ó bá lọ sójú ogun, ìdí asẹsẹ ni, ìdí asẹsẹ níbi ojú Ṣàngó, ibẹ̀ ní ti í múra. Ẹ̀gbẹ́ ẹbẹ̀ náà ló dá Ìtòolú lẹ̀ sí. Wọ́n ń pe adé kan ní adé Olúfìràn lọ́yọ̀ọ́ lébà. Ẹni tí ìbá ṣe ọmọ ọmọ Oníyìíròkun, tí ń ṣe àrọ́mọdọ́mọ Oníyìíròkun, adé Olúfìràn lọ́yọ̀ọ́ lébà kò tún ẹni tí gbé sórí. Adé ńlá ni o, adé Olúfìràn, adé ilẹ̀ Tápà ni. Láti ilẹ̀ Tápà wọ́n ti fún Oníyìíròkun wá, wọ́n máa pè ní adé Olúfìràn. Ta ni wọ́n pè ní Olúfìràn? Àrìrà ni, àrìrà ni, àrìrà ni. Àrìrà òun ni wọ́n pè ní Ṣàngó lẹ́nìí, tí wọ́n pè ní Fátólú Àjàlá Àjí. Fátólú Àjàlá Àjí ló di Ṣàngó o. Ó wá tún mú Olúfìràn òun sí i. Adé ni wọ́n pè ní adé Olúfìràn tí ìdílé àwọn Tòsí máa bọ ní ilẹ̀ Tápà. Ẹni tí ò bá tó, tí ò já lágbára, tí ì ṣe ọmọ ọba ìdí adé Olúfìràn. Mò ń bọ̀.
Lẹ́rù ló lẹ́rù. Ìfagbọ́rẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́, ààrẹ onítàn àpìtàn báyìí. Kú iṣẹ́ ọpọlọ, ikú kan ò ní yọ pa, àrùn kan ò ní yọ ṣe. Àwọn aráàlẹ̀ àgbẹ̀ ó, torí kò bàjẹ́ lórí Olúgbọ́n, kò bàjẹ́ lórí Àrẹ̀sà, ìtàn Yorùbá ò ní parun. Àwọn alálẹ̀ ajá ojúṣe, gbogbo akọni tó ti lọ, ibi ẹ bá wà ilẹ̀ rẹ̀, Odùduwà o, Ọ̀rànmíyàn o, Ọ̀ràngún ilé ńlá, alára tó ní lára, ajérò tó ní jérò, Olúgbọ́n adé òrò ọdún o, ọmọ aládé ṣẹ̀ṣẹ̀ fún Ọ̀rúnmìlà o, Ọbàtálá o, Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀sẹ̀, Ògúnlákàyè sí mọ́lẹ̀, Olúkòso Àrẹ̀kújayé, Iyemọja òrìrì, ìtẹ̀dó ìlú nílẹ̀ Yorùbá, gbogbo akọni tó.
Akọni Ìgbàanì lètò tó ní ṣe pẹ̀lú ìtàn Yorùbá. Ta ni Àrìrà? Òun ló rọ̀ wá irúnmọlẹ̀ ní o. Ṣàngó tí Tòròsí sọ Fátólú Àjàlá Àjí, òun ló gbàgbára Àrìrà tí ń yọ lẹ́nu. Kódà Àrìrà òun gan ni Ọ̀rànyàn bàbá rẹ̀ máa bọ. Òun ni wọ́n fi máa pa á lówe wípé ká tó bí Ọ̀rànyàn bàbá Ṣàngó, lẹ́gbẹ̀gbẹ̀rún àrìrà ti ń sán lójú Olódùmarè. Àrìrà yìí ni wọ́n máa bọ o. Àrìrà àtàrà rẹ̀ òun lè Tòròsí ti mú adé Olúfìràn, adé kan tí wọ́n fún tó pè ní adé Olúfìràn fún Oníyìíròkun. Ta ni wọ́n máa ń pè ní onígbà ajé? Onígbà ajé yìí, ilẹ̀ Bàrùbá ló wà. Oníròkun ni olórí àwọn onígbà ajé nígbà ìwáṣẹ̀. Bá a ṣe ní Ọlọ́sùn láyé òde òní, tá a ní Ọlọ́bàtálá, tá a ní àwọn alára agbó, tá a ní Okórì, olóòṣà kórì, òun náà la ní àwọn olórìṣà onígbà ajé. Àwọn.
Olórìṣà onígbà ajé náà ń bẹ ní jọ́hun. Àwọn olórìṣà onígbà ajé tí wọ́n sọ pé ẹlẹ́gbẹ́ ajé ni wọ́n, tí wọ́n máa ń ṣe ẹgbẹ́ bí wọ́n ṣe ń ṣe ẹgbẹ́ Ọ̀ṣun, wọ́n ní alájẹ́ làwọn eléyìí. Oníròkun wá ní olórí wọn, ṣùgbọ́n Oníròkun wá fi ọmọ ọmọ rẹ̀ síbẹ̀. Òní jẹ́ onígbà ajé, òní máa ń bọ igbá ajé Oníròkun. Nígbà tí ọba Adéolú wá wàjà ní Ọ̀yọ́ lébà, ọba Adéolú wàjà, wọ́n wá ní sí onígbà ajé. Onígbà ajé wá gbé ajé Oníyìíròkun, ó gbé wá sí Ọ̀yọ́ lébà. Níbo ló gbé sí ìgbà tó dọ̀yọ́ lébà? Wọ́n ń pebi tó gbé sí ní ọjà àgbó, torí pé ibi tó gbé ajé ọ̀hún sísẹ̀mọ̀ kẹ́mi kò síbi tẹ́yàn wá ajé dé tí wọn ò rí ajé o. Ọjà àgbóhùn ló wá di ọjà àgbòrò ní Ọ̀yọ́ lébà tó dọ̀yọ́ ìlú Àró lẹ́nìí. Tẹ́ ẹ bá dé ìlú Àró, ẹlẹ́yìn lọ sí ọjà àgbòrò, ibi ọjà àgbó wà nígbà ìwáṣẹ̀ tí wọ́n gbé igbá ajé sínú. Nígbà tí onígbá ajé wá jẹ ogun Ọ̀yọ́, ogun Dàhọ̀mì tó ti sẹ́, ló bá tún fẹ́ padà wá sí Ọ̀yọ́ lébà. Kíjokíjo mára ayé o lọ́yọ́ lébà, jìnnìjìnnì mọ́dì ọ̀run á ti ṣèyí sí ogun tí Oníròkun ti ṣẹ́, ọ̀nà wo la gbélé yìí gbà? Lẹ́nìkan bá ta wọ́n lólobó, ọmọ yìí kan ń bẹ nílẹ̀ Bàrùbá tí wọ́n ń pè ní Ẹfúnyẹmí ọmọ Ọlábàjẹ́. Ta ni Ẹfúnyẹmí ọ̀hún? Òun ló ń jẹ́ Òrórìnà. Òrórìnà wọ́n pè ní òrò ọ̀nà ni wọ́n máa ń pè ní ilẹ̀ Bàrùbá, torí pé jagunjagun ni, ibi wọ́n bá fi sí káì kò sí ẹ̀dákẹ́dá kan tó lè wọbẹ̀. Wọ́n máa pè ní Òrórìnà. Òrórìnà yìí ni wọ́n wá ránṣẹ́ sí, wọ́n mú obìnrin kan dání tí í ṣe ìyàwó rẹ̀. Òrórìnà yìí ló di Òrónà lọ́yọ̀ọ́ lébà tó dọ̀yọ́ ìlú Àró, Ọ̀yọ́ ìlú Àró tó dìlú Ìláró. Òrórìnà yìí náà ó ní oníyàwó, ó wá bí ọmọkùnrin kan tí wọ́n pè ní Fásọlá. Wọ́n bí ọmọkùnrin kan tí wọ́n pè ní Fásọlá. Ìyàwó Òrórìnà yìí ló máa ń bọ òòṣà Ọbàtálá lọ́yọ̀ọ́ lébà. Òun náà fi ń pe ìyàwó Òrórìnà ní ìyá àlà, ìyá àlà, ìyá àlà, ìyá àlà. Òun ló di ìyá àlà lẹ́nìí. Nígbà wọn lọ tán, ẹ wò ó, kí n mọ́tàn yìí, ta ní jẹ́ Ọsọ́lọ̀ gan-an? Mò ń bọ̀.
Ló lẹ́rú. Ìfagbọ́rẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́, ààrẹ onítàn àpìtàn báyìí.
Ta ní jẹ́ Fámọdí? Ta ní jẹ́ Fámọdí àti Fádimọ? Ta ní jẹ́ Fádimọ? Ta ní jẹ́ Fámọdí? Ta lọ sọ́lọ̀ gan-an? Báwo lọ sọ́lọ̀ ṣe jẹ́? Ta ní jẹ́ Ògúngbà yìí? Ta wá ní jẹ́ Arúgbá Afẹ̀? Báwo ni ẹni tí wọ́n ń pè ní Ògúnfúnmilérè gan ṣe jẹ́? Kí ni wọ́n ń pè ní ìràwọ̀ àgbà lọ́yọ̀ọ́ lébà? Kí wọ́n pè ní ìràwọ̀ àgbà lọ́yọ̀ọ́ lébà? Sí àwọn ọ̀sọ́lọ̀ gangan ṣé lè fẹ̀ ní gan ni wọ́n ti wá? Àbí ẹ̀sẹ̀ àwọn tí wọ́n ń pè ní tó ń pè ní Àwórì lẹ́nìí, ṣé lè fẹ̀ ni wọ́n ti wá? Ẹ̀yin ò ní kú, èmi ò ní kú o. Etí tẹ́ ń fi ń gbọ́ mi ò ní di. Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́, ṣùgbọ́n lọ́sẹ̀ tó ń bọ̀, mò ń bọ̀.
Kú iṣẹ́ ọpọlọ, ikú kan ò ní yọ pa, àrùn kan ò ní yọ ṣe, àwọn alálẹ̀ àgbẹ̀ ó, torí kò bàjẹ́ lórí Olúgbọ́n, kò bàjẹ́ lórí Àrẹ̀sà, ìtàn Yorùbá ò ní parun, àwọn alálẹ̀ ajá ojúṣe, gbogbo akọni tó ti lọ, ìdí ẹ̀ bá wà ilẹ̀ rẹ̀, Odùduwà.
Ta ni ń jẹ́ Òbé Aládé? Ta ló bí Òbé Aládé tí í ṣèràn ìyá Barrister? Torí tọ́wọ́ kíra wọn, Barrister ní Ọ̀yọ́ Aláàfin, kìí ṣe gbogbo ni wọ́n yẹ wá látọ̀yọ́ Aláàfin. Ẹ gbọ́ bí tí wọ́n ti wá lákọlákọ bí ìlú àgẹ̀rẹ̀. Ó di lọ́sẹ̀ tó ń bọ̀ sẹ́yìn ò ní kú.
Ẹ wò ó, 08113051009, 08113051009, 08056131009, 08056131009, 081131009, 080561309. Hello.
Ọ̀rọ̀ mi yọ̀ ọ́, ọ̀rọ̀gùn ilé ńlá alára.
Hello. Hello. Hello, ẹ kú alẹ́ o.
Orúkọ mi ti fi Sakiru fífún ìkájí bọ́ọ̀lù.
Látàlí mọ̀sán, à ń gbọ́ yín o.
Àmọ́ àti àmọ̀ bọ́ọ̀lù ọkàn tó bẹ́ẹ̀ yẹn.
À gbọ́ yín, ẹ sọ̀rọ̀ sókè.
Ó ní àmọ̀ pé ọ̀dọ̀ ọkàn tó bẹ́ẹ̀ yẹn.
Wọ́n ń ṣí káàkiri ni.
Látàlí bọ́ọ̀lù. Àbá yìí.
Adúpẹ́, ẹ ṣeun o. Hello.
Hello.
Ẹ kú alẹ́ o. Ọlọ́run ló tẹ sọ̀rọ̀ sókè o.
Ẹjọ́ ẹ bá ṣe kí
Mi mọ̀ gbọ́n tẹ́ ń wí.
Ẹ bá ṣe kí láwùjọ yẹn.
Ah, kí lẹ wí?
Kí tẹ́sí láwùjọ nìkan náà yẹn ó tún mọ́ mi gan. Ọ̀nà òní bí bẹ́ẹ̀ ló sọ̀rọ̀. Hello.
Ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ẹni dalẹ̀ àgbà.
Hello, ẹ kú alẹ́ o. Ẹ sọ̀rọ̀ sókè. Ẹ sọ̀rọ̀, mi ò gbọ́n tẹ́ ń wí. Tọ́ bẹ́ẹ̀ bá ẹnì tó wá pè, mi ò gbọ́n tẹ́ ń wí rárá. Hello.
Màkálẹ̀.
Ẹ kú alẹ́ o, ẹ kú òní bí ní kẹ̀lẹ́ gbọ́ ká lè gbọ́ra wọn dáadáa.
Ẹ kú ètò.
Ọlọ́run ló tó.
Ẹ kú gbìyànjú lọ́nà ọ̀pọ̀.
Àṣẹ o.
Ọmọ ìgbéga ọ̀sán ló ń sọ̀rọ̀, ọmọ àlùfáà tí ò ló ń sọ̀rọ̀.
Mò ń gbọ́ yín, mi ò gbọ́, ẹ sọ̀rọ̀ sókè ká lè gbọ́ yín dáadáa.
Hello?
Hello.
Ìdó Ọ̀ṣun ni mo fi kẹ́ bá wa sọ Ìdó Ọ̀ṣun, Ìdó Ọ̀ṣun.
Ìdó Ọ̀ṣun, ẹ̀hẹ́n. Ìtàn Ìdó Ọ̀ṣun Èékọ́sìn.
Hello.
Ẹnìkan ló bí wọn. Ìtàn Ìdó Ọ̀ṣun àti Òré àti Èkọ́sìn. Ọbalùfọ̀ Gbogbo Dẹrin Aláyémọrẹ ló bí wọn o. Ìtàn wọn ń bọ̀. Hello. Hello.
Ẹ máa kó ètò.
Ọlọ́run ló ń tó. Orúkọ yín, bọ̀lẹ̀ tí ń pè?
Àwọn apàṣẹ kàrà sí àbọ̀ alágbàdo. Wàhálà ẹ ò ní jẹnu.
Láti bọ̀lẹ̀ tí ń pè?
Láti àbọ̀rọ̀ alágbàdo.
Abọ̀rọ̀ Alágbàdo, à ń gbọ́ yín o.
Ojú ò ní tì yín.
Àṣẹ Olódùmarè.
Iṣẹ́ yá lérè.
Àṣẹ o.
Ẹ ò ní gbé sájò.
Àṣẹ wàá.
Ẹ̀kọ́ tá à ń kọ́ sí alẹ́ kì í ṣe kékeré rárá o. Ìtàn Yorùbá láti gbà ní lágbára Ọlọ́run á túbọ̀ lọ ẹ̀mí. Ṣùgbọ́n bó bá jẹ́ pé kò lẹ́sẹ̀ sí ni bóyá fídíò ni jẹ́ pé ìgbélé yìí kò ní lẹ́rìí.
Ọjà.
Ọlọ́run á fún yín ṣe gbára Ọlọ́run.
Àṣẹ o.
Ẹ máa tẹ̀síwájú.
Àṣẹ o, adúpẹ́ o. Hello.
Hello.
Hello, ẹ kú alẹ́ o.
Ẹ kú sọ̀kọ̀ lọ́wọ́ àwọn lọ́wọ́.
Mi ò gbọ́n tẹ́ ń wí o, ẹ kú òǹbí tẹ́ wà.
Ohun tí mo fẹ́ bèrè ni pé Ọ̀yọ́ ọ̀pọ̀ tó bí ọmọ tó bí Ìlárò
Ẹ́ Kí lẹ wí?
àti àwọn Èkó. Tí àwọn Èkó fi máa ń gbé adé tí wọ́n fi ní adé. Àti pé mo fẹ́ kí wọ́n lè sọ ìtàn Òmùwò.
Ó dáa, ti gbọ́.
Èkìtì àti Àhà.
Ó dáa.
Oríwù láti gbòdò bí.
Ó dáa. Hello.
Kálẹ̀ fún ìkòkò nílẹ̀ tí ó.
Àṣẹ Olódùmarè, orúkọ yín, bẹ̀rẹ̀ tí ń pè?
Ìgbàkọ́dà láti ìlú Ìbàfò.
Láti ìlú Ìbàfò, à ń gbọ́ yín o.
Ẹ̀kọ́ ojú òní kì yín o.
Àṣẹ Olódùmarè.
Nígbà ẹjọ́ mo dúpẹ́ lọ́wọ́ wípé mo nípa ọ̀rọ̀ Ṣàngó àti Àrá.
Mo ń bọ̀.
Ẹbẹ̀ tẹnu baládẹ́ ojú òní kì í lágbára Ọlọ́run.
Àṣẹ o.
Ìkan ṣoṣo tó wá kù sí tí mo fẹ́ fẹ́ bá ẹgbẹ́ tó bà.
Hello.
Kò bàjẹ́ lórí Olúgbọ́n,
Hello, ẹ kú alẹ́ o.
Akọ́ni ìgbà nílẹ̀ ètò.
Ètò ìṣẹ̀ṣẹ̀ ọmọ Oòduà ń gbọ́ yín.
Ọkọ̀ yá balẹ̀.
Àṣẹ Olódùmarè.
Orílẹ̀-èdè Nàìjíríà ò ní bàjẹ́.
Àṣẹ o.
Kò gbádùn dẹ̀ nígbà kúrò.
Àṣẹ wà, àṣẹ o.
Agbọ́rọ̀ lọ́wọ́.
Àṣẹ o.
Barrister Ayọ̀délé.
Àṣẹ.
Akilẹ̀ ló sọ̀rọ̀.
Àṣẹ wà.
So mo fẹ́ kí ẹ bá wa sọ ìtàn ìlú Ìsàrà.
Ìlú Ìsàrà.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà.
Àti Nàìjíríà gbọ̀ngàn fúnra ẹ̀kọ́ Nàìjíríà bó ti jẹ́ Nàìjíríà gbọ̀ngàn.
Ọ̀dà.
Ọlọ́run á fún yín ṣe.
Àṣẹ Olódùmarè, ṣeun.
Hello.
Hello.
Hello, orúkọ tèmi ní kékeré ẹ̀kọ́ láti Ìjẹ̀bú Kọ̀tún.
Láti
Ìkọ̀tún Ìjẹ̀bú.
Ìkọ̀tún, à ń gbọ́ yín.
Àwọn wo ló fẹ́ fámìlì Adẹ́gbá nílùú Abẹ́òkúta?
Mo ń gbọ́, kí lẹ sọ?
Àwọn wo ló fẹ́ fámìlì Adágbá nílùú Abẹ́òkúta?
Adágbá, Abẹ́òkúta kọ́ ló ní Adágbá.
Ẹ àwọn fámìlì wo ló fẹ́ Adágbá nílùú
Àwọn Ọ̀yọ́ ìlú Àró ló ní Adágbá. Ọ̀yọ́ lẹ́bà tó dọ̀yọ́ ìlú Àró nú àwọn akọni wọn. Òun ni àwọn akọni ń sọ ibì kọ̀ọ̀kan ni. Ìkan sọ, àwọn kan sọ bíi tó dọ̀tà lẹ́nìí, àwọn kan sọ orí òkè Olúmọ. Nígbà tí àwọn Sódẹkẹ́ dé, wọ́n bá yàn ń bẹ̀, àwọn Adágbá ni wọ́n bá.
Òkè.
Bó ṣe jẹ́ nu.
Kò sí fámìlì Adágbá kankan ní Abẹ́òkúta.
Ẹ́?
Kò sí fámìlì Adágbá kankan ní Abẹ́òkúta.
Kò síbi tó ti ń dájọ́ wọ́n fẹ́ jadágbá lábẹ́òkúta. A jẹ́ pé àjọṣe wọ́n wọ̀ pẹ̀lú Ọ̀yọ́ lébà ni wọ́n fi ń jadágbá lábẹ́òkúta. Àwọn tó ní àwọn tó dáadé lè pè lábẹ́òkúta ni àwọn Ìbàrà àti Léwó, àwọn sì ní baálẹ̀ Olú Ìlaró tó Ọ̀yọ́ lébà tó di Ọ̀yọ́ Ìlaró lẹ́nìí. Wọ́n jọ àwọn ni wọ́n ń pàṣẹ ẹbẹ̀ láyé ìgbà ọ̀hún. Bó ṣe jẹ́ nu. Hello. Ẹ kú alẹ́ o.
Orúkọ mi ni Tèmítọ́pẹ́ láti Òdòlá.
Láti Odó ńlá, ń gbọ́ yín.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ bá a sọ ìlú méjì mọ̀ ẹ̀sọ́. Àkọ́kọ́ ni Ibà.
Ibo níbo lẹ pé?
Ibà lọ́sọ̀ọ́ state.
Ibà.
Bẹ́ẹ̀ni.
Ibà lọ́sùn.
Bẹ́ẹ̀ni. After Kẹrùn.
Ẹ ẹ ẹ.
Ẹlẹ́ẹ̀kejì. Mo fẹ́ kẹ́ bá sọ̀tọ̀ ìlú Odò ńlá.
Ìlú bo lẹ pé?
Odò ńlá, Odò ńlá ní Kòròdú, àtọ̀dọ̀ gbéyàwó.
Ó dáa. Ìlú Ibà yìí, ìtàn wọn ti ń bọ̀ àti ṣèwádìí ẹ̀ pátápátá. Ẹ gbọ́ ìtàn ìlú Ibà. Ẹni tó tẹ ìlú Ibà, Ọ̀ṣun náà ló wá tẹ ìlú Èkó, Ibà tèkó, bó ṣe jẹ́ nu. Hello.
Ẹ mọ̀ kálẹ̀ fún ètò.
Ọlọ́run ló tó. Orúkọ yín, bọ́lẹ̀ tí ń pè?
Orúkọ tèmi ní Àrẹ̀mọ́lá tí ọkọ̀ tilẹ̀kẹ̀.
Ah, àwọn tàkámọ́ra, bàbá àkámọ́ra ń kọ́ o.
Àlàáfíà làkàmọ́ra ọkọ̀.
Yóò ṣeé ṣe àgbọ̀ yìí o.
Àmì. Ẹ̀ tó tọ́ sí pé ìlú Ìlàró Ọ̀ṣun ni.
Ẹ́?
Ìlú Ìlàró Ọ̀yọ́ ni àbí?
Bẹ́ẹ̀ ni, Ọ̀yọ́ ìlú Àró ni. Ibi tó máa ń pè lọ́yọ́ ìlú Àró nù tí wọn ò mọ̀, ṣùgbọ́n èmi Fágbọ́rí ọ̀tẹlẹ̀múyẹ́ àti iléeṣẹ́ Tùǹgbá mo ṣàwárí rẹ̀.
Ìgbà tó ní pé Aláàfin tó wà jọba tó kó jẹ̀bi lẹ́nu.
Bẹ́ẹ̀ ni, Aláàfin kẹjọ ni Aláàfin Òfin Ọ̀kọ̀jà. Nígbà tí ogun ilẹ̀ ogun Bàrùbá lé kúrò lọ́yọ́ lébà, ó padà wá sí Ọ̀yọ́ ìlú Àró. Ó fẹ́ tó lé kúrò lọ́yọ́ Kóró, ó padà wá sọ́yọ́ ìlú Àró, wá lò ọdún 18 tí ṣe 18 years lọ́yọ́ ìlú Àró.
Ó ga ọ̀dà máa sọ ìtàn ibà náà o.
Ó da, ìtàn bá ń bọ̀ o. Ọmọ onífà ẹkùn, hello.
Ẹ̀lú àgbà.
Adúpẹ́, ṣe o. Àṣẹ Olódùmarè.
Ẹ sọ̀rọ̀ sọ Ẹ̀gbádùn ẹ̀ẹ́dẹ̀ sọ.
Ìtàn Ẹ̀gbádò.
Ẹ jàjà ìjàgbọ́n tó máa fi.
Gbogbo ẹ̀ náà ẹ fọkàn yín balẹ̀, ẹ gbọ́nú tàn yẹn ni ó pẹ̀lú Sàgádó Sàgá Olómù, ẹ gbọ́nú tàn tá à ń sọ lọ yìí. Hello. Àṣẹ Olódùmarè.
Sọ ọ̀sán mọ̀gbà lẹ́kìtì
Hey.
àti Oòduà. Báwo làwọn méjèèjì jẹ́? Àwọn kan náà rẹ ni wọ́n, àwọn kan náà wo ni wọ́n, ibo ní Ọ̀túnmọ̀bá ti wá, ṣé kìí ṣe Yorùbá ni?
Ọ̀túnmọ̀bà, babaláwo lọ̀túnmọ̀bà, ṣé ń gbọ́? Àtìlú ọ̀bà alẹ́ sì ló ti wá. Ọ̀bà alẹ́ kìí ṣe ọ̀bà alẹ́ tí Ọ̀ṣun o, ọ̀bà alẹ́ tàkúrẹ́. Babaláwo ni, ó gbófá. Ọ̀rẹ́ Oòdùà ni, kìí ṣe ọmọ rẹ̀. Nígbà wọ́n sa oògùn sí Oòdùà tójú Oòdùà fọ́, ọlọ́tún tìlú Ọ̀túnmọ̀bà ló gbà á lẹ̀ o. Òòrè tọ̀túnmọ̀bà ológba Oòdùà lẹ̀. Ìtàn Oòdùà ń bọ̀ yàtọ̀ sí àlọ́ tí wọ́n ti pa ẹ̀ ń gbọ́ bí tó Oòdùà ti wá. Ẹ̀ ló ìpè yín làágbà kan yìí o.
Kò bàbá mi kò nílẹ̀ yìí. Ẹ̀lú.
Mò ń gbọ́ yín.
Adéwálé Ògo Ìràwọ̀ látòkì tó.
Ẹ ǹlẹ́ sà.
Ẹ̀ní tẹ̀sán kó kí ìgbà ní studio.
Àṣẹ o.
Ilé iṣẹ́ tó bá máa lọ sí wọn ẹ̀jẹ̀ lọ sẹ́yìn o.
Ó dà sà.
Pé kò
Àṣẹ o, ẹ ṣé o.
Onítàn àpìtàn báyìí kú iṣẹ́ ọpọlọ, ikú kan ò ní yọ pa, àrùn kan ò ní yọ ṣe, àwọn arálẹ̀ àgbẹ̀ ó, torí kò bàjẹ́ lórí Olúgbọ́n, kò bàjẹ́ lórí Àrẹ̀sà, ìtàn Yorùbá.
Akọni ìgbàanì lètò tó níṣe pẹ̀lú ìtàn Yorùbá yóò ṣeé ṣe o. Ẹ̀yin babaláwo tẹ́ ẹ̀ ran ètò yìí tẹ́ ẹ wà ní ilẹ̀ Yorùbá, ìtàn Yorùbá ò mọ̀ nípa rẹ̀, àwíṣẹ́ yóò ṣeé ṣe o. Ẹ̀kú ìmúra ọdún o. Aláàjì Agbẹ́sìnká nílùú Ṣàgámù, ìnáwó yóò lọ déédéé o. Ẹ rírí ń pèsè bí ó ṣe bí ọmọ ẹ wírí ò ní jẹ́ kẹ́ ẹ kú ní wíríwírí, ẹ wìrì ò ní jẹ́ kẹ́ ẹ kú ní wìrìwìrì, ọ̀pákùtẹ̀lẹ̀ rẹ̀ lólójọ́ kú yóò ní yá kánkánká, àlògbókùtà ní ti mẹ̀sọ́ ọ̀gílóko yóò ṣeé ṣe fún yín. Ẹ àwọn tìṣà àwọn tàkárìgbònú, ẹ àkárìgbò tòde rẹ́mọ tó olùsùsù sẹ́ẹ̀rà yóò ṣeé ṣe fún àrán ló máa dá òní dáràn o. Mo kí ọ Ọlákìtàn Adégòkè, òní ṣìṣe o. Sọ̀díkì Akínbólú, ọmọ mi tòótọ́, yóò ṣeé ṣe fún ọ o. Bó o bá ti ń tẹ̀ yóò máa jẹ́ fún ọ ní o. Porogodo ayé ò ní lù fún ọjọ́ o. Àrán ló máa dá òní dáràn. Ifágbọ́rẹ́ Ọ̀tẹlẹ̀múyẹ́ lórúkọ mi o. Ààrẹ onítàn apìtàn gbayì gbogbo ilẹ̀ Yorùbá. Èmi lò bùrìbùrì dáná tàn sí jù dáná tàn sí gbó. Irin já àfinisó o, ìtàn já àfìtàn só. Bítàn bá já ìtàn náà láàfin só padà. Èmi a máa gbọ́ fífi ọlọ́rà mi ẹgbẹ̀je, àìfín ọlọ́rà ẹgbẹ̀fà, fífìta láìfín ọlọ́rà ẹgbẹ̀ndínlógún. Bí onírètí èmi bá kọ̀ tí òfin gbámọ́ lórí ìtàn Yorùbá, èyí tó fílẹ̀ ò ní parun. Tẹ́ ẹ bá fẹ́ pè mí, ẹ pè mí sórí aago 08082214000, 08082214000, tàbí kẹ́ ẹ pè mí sórí 080777571, 080777527 1. Tó a lọ lónìí o, a padà ń jọ́ mẹ́jọ kó tó di jọ́ mẹ́jọ. Má ṣe bí o, tó o bá ṣe bí ń padà bọ̀ wá bọ́ ọ ni o. Ilẹ̀ Yorùbá lápapọ̀ ò ní dàrú o. Nàìjíríà ó dùn, yóò dùn, ìró òdùn ni ó ti bẹ̀ jáde. Ó dàbọ̀.